Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Ọ̀rọ̀ kan ń jà ràìnràìn ní orí ẹ̀rọ ayélujára nípa ọ̀rọ̀ MC Olúọmọ nígbà tí ó ń sọ̀rọ̀ sí àwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn burúkú nípa Olóyè Bọ́lá Ahmed Tinubu. Ó tẹ̀síwájú, ó ní pé Bọ́lá Ahmed Tinubu jẹ́ ènìyàn gidi àti ènìyàn pàtàkì tó ti gbé ọ̀pọ̀ èèyàn lóríṣiríṣi ga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní pàápàá jùlọ òun gan fúnra lára òun, òun jẹ lábẹ́ Bọ́lá Ahmed ọmọ Tinubu débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń jẹ ní abẹ́ òun. Ó ní gbogbo àwọn tí wọ́n ń kéde wípé òun pààyàn àbí òun ṣe nǹkan tí ò dáa fáwọn èèyàn, tó bá jẹ́ pé lóòótọ́ ni, Ọlọ́run Ọba lọ́ba tí ó máa ń fúnyàn ní ẹ̀san, kọ́lọ́run bá fóun ní ẹ̀san tóun bá ṣe bẹ́ẹ̀. Àmọ́ màá fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ fún ara ẹ̀ gangan nípa Olóyè Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó jẹ́ wípé ó ń kásẹ̀ káàkiri gbogbo àgbáláyé nípa wípé èèyàn burúkú ni MC Olúọmọ àbí èèyàn burúkú ni Olóyè Bọ́lá Ahmed Tinubu. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ síwájú.
Anything, mo dẹ̀ padà lájà because mo fọlọ́wọn ọba mi lẹ̀, mo dẹ̀ kó lórí ìgbàgbọ́ mi, mo kó lórí nǹkan tó bá wọn lẹ́nu kó fẹnu sọ. Let them say, it's no concern me. Kàn sọ, kàn sọ, kò mú mi. Ìwọ tó bá ní proof anything, èèyàn tó bá pààyàn, wọ́n máa padà pa á ni. Èèyàn tó bá ń ṣèkà, wọ́n máa padà ṣèkà fún ni. Èèyàn tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, wọ́n máa padà ba tọmọ ẹ̀ jẹ́ ni. Èèyàn tó bá ń ṣe dáadáa, tó ń nu omi ojú èèyàn nù, Ọlọ́run Ọba máa padà ṣàánú òun náà. That is Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lọ́wọ́ èèyàn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti gbé jáde lóríṣiríṣi, ẹ sọ pé ó gbọ́ ọmọ onímọ́tò jáde, ó gbé kinní kan jáde, gbáka àwo kan, ó mọyì lot èèyàn tó ń jẹun bẹ̀ in 36 states. Lọ́wọ́ a lot, a lot, a lot nínú nǹkan táwa dẹ́ ní, níwọ̀nba ti wá, níwọ̀nba tèmi ní, níwọ̀nba mi ṣóyẹ sí iyọ̀ oyin rẹ̀ lọ́bẹ̀. I try my best, believe me. Èmi ò kàn ń pariwo ni, mo ń ṣẹni tó máa ṣe nǹkan fún Táyé tó máa sọ fún Kọ́hìndé. No, no. Èmi ò dẹ́ ń gbóúnjẹ lẹ́nu èèyàn, èmi ò ń bá tèèyàn jẹ. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ní ìkan tó ní kálukú bá ṣe á bá lọ́jọ́ ọ̀la ẹ̀. Believe me, please. Ẹ̀yin èèyàn mi, mo fọlọ́wọ́n ọba bẹ̀yìn, mo fẹ́ ẹlẹ́dàá yín bẹ̀yìn. Ìwọ tó bá ro bad sọmọ lọ́mọ, rántí pé máa ro bad sọmọ ẹ o. Ìwọ tó bá ṣàánú ọmọ lọ́mọ, rántí pé máa ṣàánú ọmọ tiẹ̀ náà. Sóye ní abroad lẹ́nu ìwé ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jẹ́ ká gbárùkù pọ̀, ká gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ká gbé dé ipò ààrẹ Nàìjíríà, ká dẹ̀ wá fi àdúrà ká fi tì í pé kọ́lọ́run ọbẹ̀ Elédùmarè kó ṣíjú àánú wa, kó ṣì wò wọ́n lójú lágbọ́rọ̀ lọ. Mo mọ̀ para ń kọ àwọn èèyàn o, believe me, mo mọ̀ para ń kọ àwọn èèyàn, but gbogbo a gbọ́dọ̀ jèbù rẹ̀, a gbọ́dọ̀ gbà fún Ọlọ́run Ọba látàrí èèyàn kan kọ́mọ tiwa náà lè ṣe kíni kó lè nà lóbaríkà. Àkàndá ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, àkàndá ni o, believe me, because àwa súnmọ́, wàláì, mo súnmọ́ wọn, mo dẹ̀ mọ́ iná náà. Ẹni tí ò fẹ́ kó mi kó lé sí èèyàn lójú ni, ẹni tí ò fẹ́ kó fìyà jẹ ọmọ ọlọ́mọ ni, ẹni tí ò fẹ́ kọ́mọ èèyàn sórí burúkú ni. Ẹ wò lot ẹni táṣíwájú ti gbé nìde, kò ṣeé kà. Ẹ wò lot èèyàn lóríṣiríṣi, ẹ wò gbogbo èèyàn táṣíwájú ti gbé jáde, táṣíwájú ti sọ dèèyàn. Àsìkò ẹ̀ ní káwa náà lè sọ orí ẹ̀, ká lè sọ fún un. Tẹ bá rí mi tí bá dúró táṣíwájú, ẹ wò láti 99, ǹjẹ́ gbọ́ pé mo lọ party mi ìrìnlẹ̀ ayé mi? Ajá òun rorò kó sójú lé méjì. Ẹ lè rí mi party mi ìmọ̀ wàhálà tó wọ́n ti declare mi wanted rí, tó yẹ pé Kútọ́ ni mo gbà sá lọ nígbà Jonathan. Ẹni tó bá rántí nǹkan tí mo sọ yìí, wọ́n ti declare mi wanted rí ní March. March ni mo ti ṣe ẹ bá tèmi ní múra nígbà yẹn. Mo tún padà dé nígbà tẹ́lẹ̀ ṣọ́ọ̀kù 3 days. A dẹ̀ dúró àwa nílé nìyí, à ń ṣọ̀dàlẹ̀. Ẹ fà àwọn kan wà, aṣẹ́wó ni wọ́n.
Tẹ́ bá rí wọn ní PDP lẹ́nìí, ẹ̀rí wọn l'APC lọ́la, ẹ̀rí wọn l'APGA lọ́la, ẹ̀rí wọn nẹ́nẹ́ kìíní kan lọ́la. No, tiwa ò rí bẹ́ẹ̀. Our mandate ó stand pa. Believe me, believe. Lórí ọ̀rọ̀ aṣíwájú, ẹ̀yọ̀ àwa kò ń bẹ̀, àwa àlefa aṣíwájú lẹ̀ táyé máa fi parẹ́. Àwọn Yorùbá sọ pé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. Ẹyọ èmi Musiliu Ayinde ọmọ Akínsọ̀yọ̀ ọmọ Musa ọmọ Abẹ́bí, ẹyọ mi kò ń bẹ̀. Aṣíwájú màá tẹ̀lé tòde kọ́. Ẹ bá bu mi, ẹ bá ní tọ́ọ̀gì ní mí, ẹ bá no tọ́ọ̀gì. Ìwọ tó bá rí mi ibi tí mo ti ṣe tọ́ọ̀gì, mo jáde. Ẹ mọ ọkọ táwọn èèyàn ṣe máa bú mi pé tọ́ọ̀gì ní yíẹ̀ tí aṣíwájú gbé ẹ kí lórúkọ ọ̀gá EFCC yìí ná? No, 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 no. Ribadu. Nígbà tá aṣíwájú gbé Ribadu jáde, tabako lẹ́kọ̀ọ́, a máa ń tẹ̀lé aṣíwájú káàkiri rally tó bá lọ ṣe ńgbà tó gbé Ribadu jáde. Táwọn èèyàn bá ti rí wa, bóyá ń ṣó ẹnu TVC, á sọ yìí pé ẹ̀rí àwọn tọ́ọ̀gì Èkó lọ ti tẹ̀lé aṣọ. A máa tẹ̀lé aṣíwájú lọ sẹ́ni wí ẹ̀. Nígbà táṣíwájú tún fi Ribadu lẹ̀, tó tún gbà Àtìkù jáde, tàtún káàkiri lọ, àwa yìí náà ni. Ìgbà táṣíwájú tí gbogbo anybody ń sùn, tó ń sùn, aṣíwájú tún gbé Buhari jáde, àwa yìí náà la tún tẹ̀lé wọn káàkiri tí Buhari ti wọlé. Ṣé èèyàn wọn máa kọ́ séèyàn rárá yìí pé ìkà lélẹ́yìí àbí kíní kan lélẹ́yìí náà lè kọ́ séèyàn lára o. Àwọn eléyìí bá sọ pé do your best and leave the rest. Aṣíwájú máa ṣe ìkọ́ tó lè ṣe, ìkọ́ tó bá lè ṣe ló máa ṣe. Ẹ wò ìgbà tó tún gbé Àtìkù jáde, kò síbi tá a lọ. A lọ Ìlọrin, a lọ Bíní, a lọ Èkìtì, a lọ Oǹdó, a lọ Ọ̀yọ́, a lọ Abẹ́òkúta, a lọ Kánò, a lọ gbogbo ẹ̀ nígbà yẹn. Àtìkù tún kúò ní APC, ó tún bọ́ sí PDP. Ẹ̀yin gbọ́ ipa síwájú kò ń bì kan rí ni látòrí AD, ACN, láti ACN, APC, ṣaṣíwájú kò ń bẹ̀rẹ̀ ẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, èmi fọlọ́wọ́n bá bẹ̀ yìí, mo fẹ́ lẹ́dàá yín bẹ̀ yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.